A kú ojúmọ́, a kú ojúmọmọ. Ìkànnì Olórí Ẹwà Adé TV náà rèé lówùúrọ̀ òní lórí ìròyìn ojúmọ́. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Àkókò yìí ni gbogbo àwọn olùgbé Ọbalẹ́ńdẹ́ á lè sùn pẹ̀lú ojú méjèèjì nígbà tí Ọlọ́run ti gbógo fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n rọ́wọ́ tó arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Owónikókó Akeem, ẹni ọdún 33, eléyìí tí wọ́n rọ́wọ́ tó ní òpópónà Ṣàgámù Ìjẹ̀bú-Òde Benin Highway láti pàṣẹ ikọ̀ agbófinró tí ACP Ọmọ́sanyì Adéníyì, Area Commander Ìjẹ̀bú-Òde, léwájú fún àwọn ikọ̀ agbófinró tó ṣiṣẹ́ náà. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ṣe kẹ́ẹ́fín Akeem tó ń wa ọkọ̀ lọ ní òpópónà Ìjẹ̀bú-Òde láti Ọ̀sọ̀ọ̀sà, tí òun náà sì kẹ́ẹ́fín àwọn ọlọ́pàá pé wọ́n ń dọdẹ òun, ni ó ń gbìyànjú láti ṣẹ́ ọ̀nà gbà tí ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá sì gbá rẹ̀. APC pín àwọn ikọ̀ ọlọ́pàá náà sí ìsọ̀rí ìsọ̀rí kí kálukú lè bójútó iṣẹ́ rẹ̀ ní pẹrẹwu. Àfúrásì ọ̀hún ni wọ́n ní ó wọ aṣọ iṣẹ́ ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ tí ó sì jẹ́ igi lẹ́yìn ọgbà fún ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀daràn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n rọ́wọ́ tó o nígbà tí wọ́n yẹ inú ọkọ̀ rẹ̀ wò, wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbẹ̀. Wọ́n tún tẹ̀síwájú lọ sí inú ilé tó ń gbé tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan eléyìí tí ó jẹ́ ti arákùnrin náà tó fi ń ṣiṣẹ́ ibi. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àfúrásì náà jẹ́wọ́ wípé ọ̀gá ọlọ́pàá kan tí ó pe orúkọ rẹ̀ ní Ọlá, Inspector of Police, ni ó ń kó ìbọn fáwọn táwọn ń lò láti fi ṣiṣẹ́ ibi, pẹ̀lú àfikún wípé alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abiodun Alámùtù, ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n wá àwọn afurasí tó kù rí àti ọ̀gá ọlọ́pàá eléyìí tó dárúkọ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti wọ arákùnrin ẹni ọdún 27, 27 years, Wàsíù Akíngbọ́lá tuurutu lọ sí ilé-ẹjọ́ májísrèétì Ìkẹjà eléyìí tó fìdí kalẹ̀ sí ọgbà ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn wípé ó fìyà jẹ òṣìṣẹ́ ọlọ́pàá kan tí ó sì tún dáná sun iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí Akíngbọ́lá lẹ́sẹ̀: ẹ̀sùn ìtàbùkù báni, dídáná sunlé tí wọ́n sì tún ní ó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ òkùnkùn àti àwọn ẹ̀sùn mìíràn míì. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Kòkóyè Olùṣègùn, sọ fún ilé-ẹjọ́ wípé àfúrásì náà àti àwọn yòókù rẹ̀ ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n sọ yìí ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní déédé aago 3 òru níléeṣẹ́ ọlọ́pàá Ọ̀rẹ́gun eléyìí tó wà ní Ọ̀rẹ́gun Ìkẹjà nílùú Èkó. Olùṣègùn sọ fún ilé-ẹjọ́ wípé àfúrásì náà àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ jàǹdùkú 15 mìíràn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ẹ̀yẹ ni wọ́n sì jọ ṣiṣẹ́ pọ̀ tí wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá náà. Ó tẹ̀síwájú wípé àfúrásì náà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n wá sí iléeṣẹ́ ọlọ́pàá náà tí wọ́n sì bá Inspector Uche Emmanuel níbẹ̀. Wọ́n béèrè fún akẹgbẹ́ rẹ̀ Kábírù, tí ìyẹn sì dá wọn lóhùn pé kò sí ní ibi iṣẹ́. Àwọn jàǹdùkú náà ni wọ́n mú ọlọ́pàá tí wọ́n bá náà, tí wọ́n mú un nà, tí wọ́n lù ú débi pé ó kọjá àfẹnuròyìn. Lẹ́yìn náà ni wọ́n wá tẹ̀síwájú tí wọ́n ti ná bọ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ ẹ. Àwọn olùgbé agbègbè kan lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé ní ìpínlẹ̀ Ògùn kérora lórí ipò tí àwọn òpópónà wọn wà ní ìlú wọn. Àwọn agbègbè ọ̀hún ni ó lọ sí òpópónà Èkó sí Ìbàdàn, Màgbòrò, Ìbàfò, Àṣeéṣe, Orímẹ́rùnmú, Pàkúrọ̀, Mòwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ipò tí àwọn ọ̀nà yìí wà jẹ́ èyí tí ó burú jáì, pàápàá jùlọ lásìkò òjò tá a wà yìí. Oní POS kan ní agbègbè Orímẹ́rùnmú tí ó ń bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀, ó ní ipò àléébù tí àwọn ojú ọ̀nà yìí wà ṣe àkóbá tó pọ̀ fún àwọn pẹ̀lú nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò fẹ́ fi ẹsẹ̀ bọ inú ẹrẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ wá bá òun ṣe, tí wọ́n fẹ́ rajà lọ́wọ́ òun, tí wọ́n fẹ́ gbowó. Kí ìjọba tètè bá àwọn rí sí àwọn ojú ọ̀nà yìí pẹ̀lú àwọn agbègbè tó kù. Ẹlẹ́ran kan, Kábírù Ajísáfẹ́, ní ipò àléébù tí àwọn ọ̀nà yìí wà ó ṣe àkóbá tó pọ̀ fún àwọn ọjà àwọn nítorí àwọn ènìyàn wọn ò ní àǹfààní láti lè bọ́ síta láti wáá ra nǹkan tó wù wọ́n. Bákan náà ni ọlọ́kadà kan tó pe orúkọ ara tiẹ̀ ní Samuel, ó ní àléébù tó pọ̀ gbáà òun ni àwọn ojú òpópónà yìí jẹ́ fáwọn, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé ọ̀kadà àwọn táwọn fi ń ṣiṣẹ́ máa bàjẹ́. Nígbà mìíràn ó tiẹ̀ máa ń burú jáì débi pé owó tí àwọn ń pa gan kò kí ń lè tán.
Adelé ọ̀gá àgbà pátá fún àjọ Nigeria Immigration, Ìyáàfin Caroline Adépọ̀jù, ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn òbí àti àwọn ọ̀dọ́mọbìnrin kí wọ́n ṣọ́ra fún àwọn ìrìnkúrìn eléyìí tó ń gé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin kúrú lákòókò yìí. Adépọ̀jù ni ó ṣe ìkìlọ̀ yìí níbi ètò kan eléyìí tó jẹ́ ìpàdé pọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin 20 irú rẹ̀ eléyìí tó wáyé ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkòrí ìpàdé náà ni wọ́n pè ní Àṣà Ìgbàgbọ́, Christian Culture, eléyìí tí àwọn ẹgbẹ́ kan nínú ìjọ Vine Branch Ministry ṣe agbátẹrù rẹ̀. Adépọ̀jù tẹ̀síwájú wípé ìrìnkúrìn tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin rìn ní àkókò yìí nítorí bí ìgboro ṣe rí, tí wọ́n sì ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ wá iṣẹ́ ajé lọ sí ilẹ̀ òkèèrè láì sọ fún àwọn òbí wọn. Àwọn òbí nílò láti mójútó àwọn ọmọ wọn kúrò lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kó wọn lọ sí ilẹ̀ òkèèrè fún òwò nàbì. Ẹ̀yin ọ̀dọ́mọbìnrin náà, ẹ má ṣe tẹ̀lé ẹnikẹ́ni lọ sí ìlú ọba láìṣe pé àwọn òbí yín mọ̀ sí, láìṣe pé ẹ fi tó àwọn òbí yín létí. Ó wáá rọ àwọn ọ̀dọ́mọbìnrin pẹ̀lú wípé kí wọ́n fi ojú sí ẹ̀kọ́ wọn dáadáa, kí wọ́n sì rí i pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Kò ní jù báyìí lọ fún ìròyìn ojúmọ́ ti tàárọ̀ yìí. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, ẹ máa rí option mẹ́ta kan bẹ̀, èyí tó jẹ́ option all yẹn ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tí a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ comment, ẹ like. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ọ̀sẹ̀ yìí á dára fẹ́mi àti yín. Kẹ́ ẹ ní ọjọ́ rere. Ó dàbọ̀.